Òkè wọ́n ní kí n má ti pè Excellency, pé kí n jẹ́ kí.
Sọ pé Paul.
Máàmí Ìyánífá Ọládèyí Rọ́sọ̀wú kí wọ́n máa bọ̀. Ìgbà tí mọ́mí wa mo fẹ́ máa mú dájú ọmọ ọgbọ́n tó yí bàbá yẹn ìbò lòun tiẹ̀ kò gbọ́ Yorùbá tá a sọ. Yèyé òwòrí ọjọ́ sẹ̀ ìṣara rẹ̀ wọn Yèyé Oge Ìfẹ́lágbà community ìmúlẹ̀ tí Àràbà Ifá gbogbo ìlú Ìṣara Rẹ́mọ máa rí dáadáa ẹgbẹ́ kó máa bọ̀ lókè. Ẹ kú àpọ́nlé wa bá. FK COC.
Decoration, official decoration.
On behalf of Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN Remo Zone. On behalf of Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN Remo Zone, this is an award of honor as Theatre Pillar, RTP, presented to Mr. Shola Lagata in recognition of your immeasurable support, selfless to humanity, and your commitment to the growth of theatre and entertainment industry at large in Remoland. Ẹ fi ṣe ẹ iyì tẹ̀gbà lónìí ìbọ̀sọ̀ àlékún ire o, láṣẹ Ifá, láṣẹ Èdùmàrè.
Thank you very much, ma'am.
TAMPAN, TAMPAN, authority response ni tó bá jọmọ gbé gidi gangan, tó bá ti kí tó bá ti dáhùn, má jẹ́ kí láti lọ́nà. TAMPAN. Right now, I want to show my total respect to my governor state. You are recognized. Hold on, sir. I really appreciate you. Lord Almighty bless you. Bless you, sir. Mo appreciate the award given to me by the Remo Zone. Inú mi dẹ́nu pé lóòótọ́ ọmọ bíbí ilẹ̀ kankan lèmi náà. Ọmọ Akẹsàn balẹ̀ ọjà. Ọmọ olùbísí tàṣán. Ọmọ Kẹ́hìndé. So inú mi dùn gan, I'm so much happy. I don't know what to say. Ọdún mo ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti ń fún Remo ní my own support, but this time around, this award ó jíjà mi kò jẹ́ kí n mọ̀ nǹkan tí mo lè sọ. Even I don't really know what to say, but I'm trying to stand on my feet now pé whatever anything tí wọ́n bá ti decide láti ṣe, mo ṣètò láti fún wọn ní 100% support. And àti ń gbé fíìmù wa tí wọ́n á ń ṣiṣẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí tí mo fẹ́ bẹ̀rẹ̀ next month yẹn tí mo máa bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀, I will bring it down to Remo and shoot it in Remo. Lóòótọ́ ìgbà tí gómìnà mi ìjà la máa ń jẹ́ owó location fee, a máa sọ lè sá. We will pay this one. So I really appreciate you. Thank you, my chairman. Thank you to the all TAMPAN Remo Zone. May Almighty God Almighty be with us and bless us all. Thank you so much, sir.
Congratulations to you once again. And now, mo fẹ́ pe bàbá wa, Pastor, Engineer Ọbáfẹ́mi Ṣóyẹyẹ, tí gbogbo èèyàn mọ̀ sí gẹ́gẹ́ bí ìkan nínú àwọn bàbá ìsàlẹ̀ wa. Ẹ jọ gbogbo àwọn tó bá Rẹ́dẹ̀mù wá kọ́ máa bọ̀. Gbogbo àwọn tó bá bàbá Rẹ́dẹ̀mù wá fún ìwọ̀n àní tí.
Wọlé ní pé wọ́n máa bọ̀. Two in one ní mọ́mí máa bínú wa. Two in one ní ti gbogbo àwọn tó bá rẹ́ńdẹ̀mù wá kọ́ máa bọ̀. Ètò tèmi, àwọn bàbá ẹ̀ ti ń ṣe é ti pẹ́. Hall tá à ń lò lẹ́nu rẹ́dẹ̀m ló sanwó ẹ̀, kò sí àdé àlè bẹ́ẹ̀. Hall táwa ilé ní bàbá rẹ́dẹ̀m ló sanwó hall ilé ní tí wọ́n ti ń ṣe tipẹ́ tipẹ́. Wọ́n ti ń ṣe tipẹ́ tipẹ́. Torí ìdí èyí, kọ́tọ́ bá tó fún wa lé la máa ní ẹ̀bà sọ pé èrè kò tì láyé kò ní ṣẹlẹ̀ ẹgbẹ́ nígbà kó wá dàbí pé owó tó fi ọ̀gá bí àwọn fẹ́ fún ó ti wò. Ṣùgbọ́n àwọn tó bá yín wá, a lè gbé tí ì fáwọn káwọn mú owó tí bẹ́ẹ̀, torí pé a mọ̀ pé inú everybody dùn láti wà nílé, torí pé tí a bá gun ẹṣin inú yín bá mi rẹ́ dẹ̀ ṣó máa kó ẹsẹ̀ ṣá, ó kọsẹ̀ tì. Torí ìdí èyí, ẹjọ́ ẹ bá gbé tó yẹn lọ bá gbogbo àwọn tó bá bàbá rẹ̀ dẹ̀ wá kí wọ́n fi owó ọpẹ́ síbẹ̀. Owó ọpẹ́, owó ọpẹ́, ẹ kò fowó ọpẹ́ síbẹ̀.
Mítà mítà zero
Owó ọpẹ́, wọ́n bẹ̀ má bínú wa. Ó ti ẹ̀mọ̀ pé tí èyí pé wá fẹ́ bínú, bàtà bá ń wà ikú ọ̀rẹ́ jẹ́ kó bínú. Ọmọ oníṣàngó ni wọ́n, ọmọ ọlọ́ya ni wọ́n, ọmọ ológun ni wọ́n, àbúrò. Ṣé àti yanjú ẹ̀? Ó yá, ó yá wà.
Zonal Patron.
On behalf of Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, Tampan Remo Zone, this is a certificate of honor as patron presented to Pastor Obafemi Sholeye in recognition of your consistent leadership and unwavering support of cultural development and inspiring legacy within the creative community. Wájú ọ̀pá bìtì ẹ̀ máa rí sí ọ, ẹni ṣubú ẹ̀mí kì í ṣubú ara, iyì tó ti bá yín lẹ́yìn kò ní bàjẹ́, àṣẹ bá ló ṣe lọ́nà.
Biggie.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Your Excellency sir, látòrí bàbá wa bọ́ sórí kábíyèsí ẹbí wọn tẹ̀sí níbímọ́, bọ́ sórí gbogbo àwọn bàbá mi nínú iṣẹ́ tíátà and all members of TAMPAN Ogun State, Remo, Sotubo, Sagamu, Ikenne and Remo North. I'm very grateful for this honor. Mo dẹ̀ believe wípé, well, the work continue. Okun àtagbára tí a máa fi tẹ̀síwájú Ọlọ́run máa fún wa. But I'm still making the promise that I will always for the growth of TAMPAN in this area. So I stand on that point.
Zero mẹ́fà. Fígọ̀ mẹ́rin lẹ́yìn ẹ̀.
As usual, ẹ ṣe àdúgbò ẹ̀sà, ẹ bá pàtẹ́wọ́ fún wọn.
Bàbá o, bàbá o, bàbá o.
Thank you, ma.
Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o.
Bàbá wa.
Ẹ jẹ́ gbèsè kún gbèsè ní.
Ẹ bá mi gbé tí èmi kì yẹn wá.
Mama for
Gbogbo bàbá ẹ wá, owó ayọ̀ ni, owó ìbànújẹ́ kọ́. Bàbá kò ṣe pé ṣe lẹ́yìn tí ẹ sí láyé mọ́ la ṣe artist night fún yín. Ọlọ́run ò jẹ́ orí bẹ́ẹ̀. Ojú ayé yín la ti ń celebrate yín. Ee, kí ló ṣẹlẹ̀? Àwọn pa owó ni o.
Hello. Olórí fẹ́ kọjá. Olórí fẹ́ kọjá.
Ẹ jọ̀ọ́ máa jẹ́ kí olórí wọlé. Ẹ jọ̀ọ́ ẹ sún díẹ̀. Ẹ yẹ kí bàbá àwọn àjọ má bínú. Bàbá ẹ̀yẹ tó síbẹ̀. Ẹ jẹ́ ká sọ sí i. Ah, Excellency gan wá pẹ̀lú bàbá yìí. Olórí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ olórí. Ẹ jọ̀ọ́ bá mi gbé tí òyà kí gbogbo wọn fi owó sí i. Mi ò fẹ́ dá àwọn olórí wa bí gbọ́dọ̀ wa ní ìgbọ́dọ̀ dá wọn dúró jù. Sẹ́ńdínlẹ̀. Pẹ̀lú
Ijó kábíyèsí mo gba kólékólé. Nítorí ìbàgbà ẹ jẹ́ kó wá
Sọ́ọ̀sẹ̀! Màmá rí ẹ. Wàhálà láàfíà àpẹẹrẹ yìí o. Ewe! Ewe! Nine. Tani. Amen. Ẹ lè wá sí báyìí díẹ̀. Ẹ lè wá báyìí díẹ̀.
Iṣẹ́ téèyàn bá ń ṣe ó fi lọ́mọ lọ́wọ́, wọ́n sọ lẹ́ẹ̀kan ní bàbá ìfúnná lọ sí lóyè. Ẹ tẹpá mọ́ṣẹ́ o. Iṣẹ́ tó ṣe sílẹ̀ òun náà jẹ lẹ́yìn. Gbogbo ilẹ̀ máa lórúkọ níbi dáadáa lágbára Ọlọ́run ní ti bàbá. Ẹ ṣé gan ni o, ẹ kú tọ́jú bàbá. God bless you, bàbá.
Kábíyèsí o.
Nítorí bàbá mi Adéwùmí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ nígbà bàbá.
Ẹ ṣé, ẹ ṣé.
Bẹ́ẹ̀ tẹ̀lé màá mi tán. 100. Ah, owó iṣẹ́ owó mi mo ń ṣe.
Òjò sọ̀rọ̀ omi máa mi yò. Ìdìbò yìí mo bí òrò léwé orógbó orógbó lòkò ní ṣàlàyé o. Ìdìbò yìí mo bẹ̀rẹ̀ òfin àbàtà. Ìdìbò yìí mo bá àwọn ọ̀sùn gàgàgà níbẹ̀ lóde ìyára àwọn àtẹlẹsẹ̀ ẹ̀jọ̀ sí. Arúgbó láyọ̀ láyọ̀ máa ń wá o. Ọjọ́ àdàlẹ́ ìgbà bá yóò nínú ìgbìmọ̀ lọ. Ọjọ́ àdàlẹ́ o. Àrà ìmọ́jọ́ ojú ní ara rẹ̀ o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́.
Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Bàbá náà máa mú envelope wọn wá.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.